Ọ̀rọ̀ ilé ayé, ilé ayé ooo, ọ̀rọ̀ ilé ayé, ogun malẹ̀ ní malẹ̀ níyàn, ìdùnnú ọjọ́ kan gbogbo ẹ̀ṣẹ̀. Ogun alẹ́ ní malẹ̀ ní jẹ̀mí mi lọ, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo
Mo wá sí school lánàá, o miss o. In fact, o miss tí o ṣe kékeré.
Kí ló wá ṣẹlẹ̀? Omi ìsòmí, kí ló ṣẹlẹ̀?
Ó mọ̀ pé mi like láti máa receive Yorùbá lecture látijọ́ tí mo ti dé school.
Ó mọ̀ kékeré ni wọ́n.
Wo bí ní àná ni mo mọ nǹkan tí wọ́n ń pè ní Yorùbá. Torí àná ni lecturer yẹn sọ fún wa pé kí ni nǹkan tí ọmọdé lè ṣe tí ò fi ní ṣìnà, especially ọmọdé tó bá ní owó lọ́wọ́. Ó jẹ́ ká mọ̀ pé tí ọmọdé bá ní aláfọ̀rọ̀lọ̀ lẹ́gbẹ̀ẹ́, irú ọmọdé bẹ́ẹ̀ ò lè ṣìnà. Tàbí tó ní èèyàn kan bíi igi lẹ́yìn ọgbà tí wọ́n bá ti ní, in fact ọmọdé yẹn gbogbo nǹkan tó bá ń ṣe báyìí lẹ́rọ̀ lẹ́rọ̀ òun ló máa máa bọ̀ sí.
Wo láfikún ọ̀rọ̀, má jẹ́ kí mi tàn ẹ́. Ṣé orí nígbà tó wà lánàá yẹn, má jẹ́ kí tó mì sí o. Pàápàá bàbá yẹn kọ́ wa ní àwọn kọ̀ọ̀kan tó tẹ kó tẹ̀ wá important gan nínú Yorùbá yẹn tẹ́mi gan ò tẹ̀ ṣé kí ni tí mi ò believe. Ṣé orí nínú nǹkan tí bàbá yẹn kọ́ wa, ó jẹ́ ká mọ̀ wípé ó dáa kíyàn mọ irú ìdílé tíyàwó tíyàn fẹ́ fẹ́ tó ti máa wá kó tó di pé èèyàn gbé wọlé ọ̀ tàbí pé kíyàn tó bá ní nǹkan kan ṣe papọ̀.
Ìyẹn ló túmọ̀ sí pé a ní gbé egun eléegun tá a bá fẹ́ fẹ́ yàwó.
Bẹ́ẹ̀ ni ó kọ́ wa nìyẹn náà. Ṣó wá rí i pé bí o ṣe wá sí class lánàá yẹn, in fact o miss.
Ẹ sà, ẹ gbọ́, kí lọmọdé lè ṣe tó fi ní ṣìwà wò, tó fi ní ṣẹ̀ṣẹ̀ gbé, àgàgà tọmọdé yẹn bá ní owó lọ́wọ́, kí ló lè ṣe?
Ìbéèrè àgbà, ìbéèrè ńlá. Ohun tọ́mọ kékeré lè ṣe, pàápàá jùlọ ọmọ kékeré tó bá lówó lọ́wọ́ tí ì fi ṣìnà. Nǹkan ẹyọ kan, nǹkan kékeré báyìí ló kó bọ́mọdé, òun ni àìgbọ́ràn.
Àìgbọràn.
Àìgbọ́ràn ló pa ọmọdé ní kíákíá. Àwọn àgbàlagbà tún máa ń pa òwe kan, wọ́n á ní bí ajá bá ní ẹni lẹ́yìn, á pọ̀ bọ.
Ìyẹn ni pé tẹ́ǹtọ́ ara ti sọ tó bá yé mi dáadáa ní pé ẹni tó bá ní aláfọ̀rọ̀lọ̀ kò ní ṣìwà wò.
Ìwọ ọ̀rọ̀ máa ń tètè yé wọ. Tí ọmọdé bá wà tó bá ní àgbàlagbà tó lórí pípé, tó fẹ̀yìntì, tó ń bá dámọ̀ràn, gbogbo nǹkan tó bá ń ṣe á dàbí ẹni pé òun ló mọ̀ ọ́n ṣe jù. Bọ́mọdé bá ti lálámọ̀ràn tó fẹ̀yìntì, tó lórí pípé, torí kì í ṣe gbogbo alámọ̀ràn náà ló lórí pípé. Tó bá ti nágbàlagbà tó lórí pípé tó fẹ̀yìntì, wo irú ọmọ bẹ́ẹ̀ á gbó, á tọ́, orí ẹ̀ á tún kàn kí. Bóyá jẹ́ nìyẹn.
Pé kò ní ṣìnà.
Kò lè ṣìnà.
Ọmọọba ọfà. Wọlé.
French.
Kí ló ń ṣẹlẹ̀?
Kò sí rẹpẹtẹ. Òrìṣà ìlú oníyanrìn òun la fẹ́ wá gbé.
Òòṣà oníyanrìn.
Ìyá tó jẹ́ ìlú bàbá ẹ̀.
Wọlé. Wọ́n ní ẹni tí ò mọ̀ ká ní fọkà ṣeré. Kóró má díẹ̀ ó máa òdì. Ìyẹ́ ló máa ṣá.
Torí tí Ṣàngó wa bá ń paraba tó ń fàrókò ya bíi tìgí ńlá kọ́ ọ. Òòṣà oníyanrìn torí yẹn igi ńlá ni o. Dápàrà mi.
Àti bá lára jẹ, àti bá àjẹrò jẹ. Òrìṣà ìlú oníyanrìn ló kàn tá a fẹ́ gbé. Gbogbo àwọn òrìṣà tá a máa ń gbé tẹ́lẹ̀ lọ́la ẹ̀, a máa ń gbé easily, successfully. Then oníyanrìn aláti gbé, no going back.
Oníyanrìn. Ẹni tó máa jẹun gbọ̀ngbọ̀n yìí, òun lọ̀rọ̀ òòṣà oníyanrìn.
Àwa fúnra wa a ṣetán láti tilẹ̀kùn gbọ̀ngbọ̀n.
Ah, ọ̀rẹ́, ìbílẹ̀ wa ni. Ẹ máa ti ẹ̀fọ́ nìkan o. Kí ni wọ́n ṣe lórí fóònù?
Wo ọ̀rẹ́, o ò lè believe. Mo ṣe pàdé bọ̀bọ́ kan lórí Facebook. Mi àti ẹni ṣáàtì lọ́wọ́.
Bọ̀bá ò tún nìyẹn.
Guys, mo máa sọ fún yín yẹn náà.
Ok, ṣé guy yẹn?
Sọ̀rọ̀ náà mọ̀ ń pa ẹ̀.
Ah, yeah, mo mọ̀.
Ẹ̀yin kẹsẹ̀ ẹ ṣọ́ra yín gan. Ẹ ṣọ́ra yín pẹ̀lú àwọn boys yẹn o. Ẹ ṣọ́ra yín gan.
Ó má ṣe lọ dàbí guy kan tó ń disturb mi lórí Facebook. Ìgbà tí mo máa rí bọ̀bọ̀ orí fóònù, mo tẹ̀lé kọ́ wò pé ah, èèyàn gidi tó yẹ pé èèyàn tó yẹ pé ó hands gan, tó yẹ pé even gan ọ̀rẹ́ mi kan wà tó yẹ pé ó ti ń kú fún lórí fóònù báyìí pé ah, èèyàn ló dá tó yẹ pé mo ti rí Escolam lórúkọ ẹ̀. Ṣùgbọ́n ìgbà tí mo máa rí, ó wá dúdú bẹ́ẹ̀ ni pé bí ìnàkì, bí ẹranko, ìlà ojú ẹ̀gbọ́n lásán kan ó ti kọ́kọ́ dẹ́rù bà mí.
Wo àwọn tí wọ́n máa ń pàdé nìyẹn. Ẹ fẹ́ wọlé.
Ẹyẹ kárí.
Yà wò ó.
Ah, ó rèé.
Ó wà okay.
Wow. Owó ìwà òkè o.
Ẹ ṣé, ẹ bá mi mú. Ẹ bá mi gbé.
Kí ni ẹ̀ẹ́dẹ̀ rọra kí ló wà ń bẹ̀? Wẹ́ ẹ̀yin lẹ́ mọ̀ o. Nǹkan tẹ̀ ìwà tẹ̀ wá bíbá ìwà ṣe ti kẹ́ máa wo fóònù, kẹ́ máa wo ka newspaper. Èmi lọ ṣe ń tèmi tó ń
Ìwọ ló wáyé iṣẹ́.
Lọ ṣe.
Dàbọ̀. Eléyìí kò já sí kan. Bóyá máa bá kú bó ṣe wà ní.
Àyè iṣẹ́ ló wá ń tẹ̀.
Bọ́lájí, iṣẹ́ wa, ẹ yà mí lẹ́nu o. Ẹ jí mi èèyàn ọmọ yìí, ojú àlá ni mo wà, ó dàbí pé mo ń lálàá.
Bàbá kì í ṣàlà, for real ni.
Tòótọ́ ni. Ẹ dúró, ẹ gbé mi kúrò ní ẹnu gate. Èmi tí màmá ṣílẹ̀kùn fún yín wọlé, ṣílẹ̀kùn fún yín jáde. Mo wá bọ́ sínú pálọ̀, èmi náà wá bọ́ sínú ọlá ńlá. Gbogbo nǹkan tí bàbá yín fi lẹ̀, ẹ fi sí ìkáwọ́ èmi nìkan. Ẹ ṣé, mo dúpẹ́ o. Mo dọ̀bálẹ̀ fẹ́lẹ́ dáa yín.
Ah, daddy, àìrọ̀ o.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ojú ò ní tì yín o. Ẹ ní kábàámọ̀. Mo wá ń ṣèlérí fún yín pé gbogbo nǹkan tí bàbá yín ò dúró ṣe gẹ́gẹ́ bí bàbá àti gbogbo nǹkan tí ìyá yín ò dúró ṣe gẹ́gẹ́ bí ìyá, mo fi Ọlọ́run ṣẹ̀rí, gbogbo ẹ̀ máa ṣe fún yín. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ má dúpẹ́ lọ́wọ́ wa. Ṣé ti rí ìtara máa wò ó kí bàbá wa tó kú lẹ ti ń ṣe bí bàbá. Nígbà tí bàbá wa tún kú náà tán, ẹ rí lẹ́tẹ̀ẹ́ fọ̀ tí yẹn. Ẹ tún ń ṣe bí bàbá náà síbẹ̀. Ẹ tó máa wò ó náà, ẹ̀yin nìkan náà lẹ kù wá kú bí bàbá, bí ìyá. Nítorí ẹ̀ lèmi àti àbúrò mi ṣe wàṣọ fìmọ̀ ṣọ̀kan wípé ká kúkú mú yín wọlé látẹnu géètì yẹn, ká sọ yín di bàbá gangan, àbí kí ló rí sí i?
Pé àwọn Yorùbá ló sọ wípé bàbá
Bàbá kú. Wàá rí mi ọmọ yìí, wàá rí mi. Ẹ ṣé, ẹ jọ mí lójú o. Ẹ ní kábàámọ̀. Ó dá mi lójú pé ẹ ní kábàámọ̀. Bó ṣe máa rí nìyẹn. Jésù Olúwa wa.
Bá mi rú aṣọ yẹn, máa ń láìpẹ́ dáadáa. Sáà sọ fún pé mo ní round neck yẹn gan ni mo fẹ́. Kọ́ bá mi sọ pé mo ní kó bá wulẹ̀ kọjú kó dájú pé mo ní ìdájọ́ sáwọ̀dé. Nítorí tó bá di ending, dájú máa fi gba salary, so màá wá fún un ní owó yẹn. Ní round neck yẹn náà ni mo láìpẹ́, round neck yẹn ni kò ṣe fún mi o. Ọ̀rọ̀ ètò lọ́ọ́ màá dúdú ẹ̀ ń gbà.
Baby, Pé tí n bá kí ẹ, o kì í gbé call mi. Kékeré tún nìyẹn, mo ti ń pàlà bíbá mi ò ń bá ẹ ń lé. Wá ìwọ́gán ò tiẹ̀ wá ready àti wá mi rárá. Wọ́n ń ṣayé bẹ́ẹ̀ náà.
The other last time tó pè mí, kò sí fóònù lọ́wọ́ mi, that's why tí mi ṣe pick ẹ̀.
Kò sí fóònù lọ́wọ́ ẹ?
Yes.
Jùmọ̀kẹ́, kò sí fóònù lọ́wọ́ ẹ. Nígbà tó wá dé di fóònù tó rí miss call mi, wáyé tó ṣe kìíní padà?
Mo ò ní credit lórí fóònù.
Wọ́n ń ṣe bóyá ń ṣe yìí náà. Ẹ́ anyway, àtúnú ilé ìrà báyìí nísìn, àbí nìṣó lè ká lọ́ọ́ yàrá náà.
Mo fẹ́ jáde ni, wọn náà ṣàyìn pé mo ṣe jáde nísìnyí, mo fẹ́ jáde.
Ó fẹ́ jáde.
Sorry, I have a call. Hello there. Yeah, I'm fine. By next week, ó yẹ kí n lè wá sọ́dọ̀ ẹ̀. Yeah. Sure. Alright, I love you.
Ta lẹ ẹni tó pè ẹ́ tán sí yẹn?
Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ ẹ, ọ̀rẹ́ ẹ ló ń lo díà lọ fún.
Bọ̀ ṣé nǹkan tó bá dùn àbẹ̀ kí n sì kọ́ ọ̀rẹ́ mi kí n máa sọ pé I love you?
Ah, Jùmọ̀kẹ́, ó bàjẹ́, ògùn rẹ̀ ó bàjẹ́ gan. Níwájú ọkọ ẹ ló ń lo ẹ love you fẹ́ nìkan lórí fóònù, a ó bàjẹ́ gan. Ah, bọ́ tí o bá mi sọ báyìí tẹ́lẹ̀, rántí àwọn promise tó máa ń promise mi. Gbogbo tó yẹ pé Jùmọ̀kẹ́, gbà ó ló dà báyìí.
Ẹ náà ṣe bórí pé mo fẹ́ jáde nísìnyí ni.
O fẹ́ jáde?
Yes, àwọn ọmọ ríra some other time.
Ẹ̀ẹ́n, bó ṣe gbà nìyẹn.
Yes.
Jùmọ̀kẹ́, ó fi mí lẹ̀ sínú ilé ẹ.
Àbí ṣó dìgbà tí máa ṣe ń pè é lólè kó tó mọ̀ pé ó yẹ kó máa lọ?
Ah.
Yóò bá abúlé yẹn. Ẹ kó ti jágà yìí láti jọ yẹn.
Ọmọ ó débi tó ti máa já. Ó rájà ajá bọ̀ ibi tó dẹ̀ mọ̀ pé wọ́n bá mi tó.
My bro. My bro. Bàbá.
Ọ̀pá Ọmọ kọ́mọ yìí.
Alámẹ̀dà. Ẹ̀gbọ́n ẹ jẹ́jú lásìkò náà. Ẹ̀gbọ́n ẹ jẹ́jú o, ẹ jẹ́jú lásìkò náà. Ṣé bẹ́ẹ̀ pẹ́lẹ́ ń bọ̀ last 20 ní alẹ́ retí àlẹ́ rí ẹ jẹ́jú o.
Ah, má bínú jáde, kọ́kọ́ ló tún yọ. Ìgboro lèmi mọ̀, a máa hustle àti máa jẹun. Kọ́ tó ṣẹlẹ̀ ní má bínú. Wọ́n tó wá ṣẹlẹ̀ já sí Friday. So gbogbo hustling tèmi náà ti ṣe, gbogbo tí mo ti ṣàjọ bá ní Friday o, àbí kí ló fi? Ẹ ó gbàgbọ́ ọmọ by 12 àti parí gbogbo wọn lápá fóònù rẹ̀ ní ò láàárọ̀.
Ẹ kò sí wèrè, ẹ káyé wọ street lọ.
My bros.
Ẹgbọ́n ọmọ pàṣẹ ọjà. Ẹ lọ kó sẹ́wù. Àwọn ọjà wa lọ sí.
And oh, hang on, màá pè padà, màá pè padà, màá pè padà. Yes, Madam Ture.
Ẹ wo, mo ti ṣe tán, mo fẹ́ máa lọ sí clinic.
O fẹ́ lọ sí?
Clinic.
So, clinic ló ń lọ báyìí?
Yes, of course.
Oh. Now, tell me, how many times tí mo ti máa ń sọ fún ẹ pé tó bá ti ń jáde, for heaven's sake, má máa múra báyìí, ó wà náà tún wọ trouser, jean for that matter, ṣé o máa tẹ́tí wo waist ẹni náà, ṣé o fẹ́ ṣe ara léṣe ni? Tẹ́ni tí bá lè wá ṣẹlẹ̀ nísìnyí, á wà lórí mi.
Ẹ wo, kò sí nǹkan tó bàjẹ́ nínú dressing mi. Mo wà okay now. Oh, ṣé tẹ́ pé mo ti lóyún sí ni màá máa wọ̀rọ̀ àti bùbá, màá dàbí arúgbó. Mi like ẹ̀, mi ò fẹ́. Ah.
I see, o fẹ́ dàbí arúgbó.
Bẹ́ẹ̀.
Now tell me, ta ló tún ń wù ẹ́ o?
Ẹ sọ pé mi fẹ́ bọ̀rọ̀ lọ.
Now let me tell you, go in and change.
Ṣé mi nẹ̀ ni?
Go in and change. Go inside, my friend. Lọ change, lọ change.
Èmi ò tí ì rí nǹkan tó bá nǹkan tí mi wọ̀, mo ò tí ì rí o. Mi tí ì rí o.
Báwo ni tó bá ti ṣe?
Mi ò tí ì ṣe, mo ṣe fẹ́ lọ ṣe.
Ó ṣe fọ́ lọ ṣe ń sìn. Láti gbà mo ti sọ fún ẹ. Tó ti wí sìn.
Mo filẹ̀, ó máa lọ ṣe. Ó máa lọ ṣe, filẹ̀ filẹ̀.
Ó yá, get out. Get out, ìwé erí. Ó ti kúrú kí. Ọmọ Ghana.
Nǹkan tó ń dùn mí ló ń tọ̀rọ̀ lọ. Mo sọ fún ẹ, àwọn ọ ti ń fún mi lórí Tecno yìí. Fún méjì ló wà lọ́wọ́ ẹ fún mi kan Tecno wá ní mò ń ṣe Tecno, mo ló ṣe ń kó mi ìráyè wọ WhatsApp.
Fara balẹ̀ náà, mo sọ pé màá ọ̀dà fún un.
WhatsApp mi sì bẹ́ẹ̀. Ó rí mi ni.
Bọ̀sán, ń kọ́ excuse wa.
Ṣèmọ́kọ́ rẹ̀ mi ló ń bá sọ̀rọ̀. Ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ok, jẹ́ kí n tẹ́ ẹ lọ́rùn. Jọ̀ọ́ má bínú. Jẹ́ kí n tẹ́ ẹ lọ́rùn. Jọ̀ọ́ má bínú.
Yes, excuse.
Problem.
Kí ló dé pé tí mo bá ń pè ẹ́, tí mo bá ń pè ẹ́ lórí fóònù, kí máa ń pick call mi? Tí mo bá ti ń bẹ̀ sọ̀rọ̀ WhatsApp, kí máa ń dá mi lóhùn, kí ló ṣẹlẹ̀ náà?
Baby, baby, can't you get it? Ó sọ fún mi fún ara ẹ̀sìn ló ń sọ̀rọ̀ yìí pé tó bá send message mi lórí WhatsApp pé mi máa ń respond. Ó ní tó bá pè mí ń pick calls ẹ̀. Ó yẹ kó ti mọ̀ pé mo busy, mi ìfẹ́ rí ẹ nìyẹn.
Ṣe èèyàn máa ní ṣe ẹranko. Ilé náà ló ń lọ. Lọ.
Kí ló ṣe ajá ni ẹjẹ ni? Ṣé o ti ráyè ẹ báyìí? No, no, mo fẹ́ kó get ẹ̀. Aṣẹ́wó ni ẹ. Wà ó bí farabalẹ̀. Má ṣe rẹ̀ léṣe, má gàn mọ́ náà. Ó bí mo mọ irú yín.
Kì í ṣe ṣé wọn náà, as in ọ̀rọ̀ fẹ́lá ń sọ̀rọ̀ pa yìí. Kò love ẹ̀ ní na, I just like you naturally. Iye okun ò ṣàrọ̀ mi sí, èmi mo kàn sí àlọ́kọ̀ mi pé mo like guy yìí. I want you.
No, mo mọ irú ẹ̀ náà. Ṣé o ń sọ̀rọ̀ ń sìn? Ó ti yẹ, ó ní kó love me, ó ṣe gbá kan. Ṣé mo ká aṣẹ́wó ni ẹ?
Love ẹ̀ náà. Mo ṣaṣẹ́ kò sí.
Hey, tó bá ń ṣaṣẹ́wó, èmi ló yẹ kí n wá bá ẹ. Ṣé mo kí èmi ni màá love ẹ, èmi ni màá wá bá ẹ.
Lórí ìjọ kí ló tẹ̀ máa ń ṣe wọ́n ti máa ń complain ẹ̀ máa ṣe báyìí, máa ṣe báyìí, máa ṣe báyìí nítorí pé olówó àbí nítorí pé olówó. Ó lè pé ipò àtọ́lá tó ní ẹ̀ ló máa ń dùn lára ẹ̀. Jẹ́ kí èmi sọ fún ẹ tó bá ṣọ lọ́bẹ̀ tó jẹ́ pé ipò àtọ́lá tó ní ẹ̀ ló sì máa jẹ́ kó ṣiṣẹ́. Kí ló wà lára ẹ tí mi gan kún ẹ ilé tí mo ń bí ẹ̀ka kó ṣe ó ṣe ṣí ọ.
Èmi máa ṣe wà o.
Gbogbo ní kí ni ẹsẹ̀? Ẹ ti ń lọ ni.
Ọmọ ọ̀rọ̀ láyé.
Bọ̀sùn, kí ló ṣẹlẹ̀? Ẹ jà kí n tó kú òbí.
Ẹ àlejò. Ṣé bí ọmọ wèrè tí ọmọ aṣẹ́wó nínú òbí tí mo sọ fún yín pé ó máa ń message mi lórí WhatsApp, ó máa ń kọ́ ọ̀rọ̀ mi tí mi máa ń pè kọ́ ẹ̀ nìyẹn. Ọmọ aṣẹ́wó yẹn nìyẹn náà.
Mo mọ̀ dáadáa.
Irọ́ ni o.
Àjọ wa ní department kan náà ni. Mi wàá mọ̀ pé òun ló ń sọ́njọ́ tó ti ń júwe ẹ̀.
Òun ni.
Aṣẹ́wó ni.
Ní òun náà.
Aṣẹ́wó gọ́gọ́gọ́ lọmọ yẹn. Irú wọn dẹ́ pọ̀ nígboro tó jẹ́ pé tí wọ́n bá ti rí ọkùnrin tó ní owó lọ́wọ́ tàbó ní ipò, gbogbo ọ̀nà tí wọ́n bá fi gbá ìsìnkí ẹ̀ lọ́ màmá wa. Ẹ̀sánpù wọn, àwọn wolú àwọn prince, ṣé mọ̀ pé ibi tí wọ́n dé yẹn, obìnrin ló túbọ̀ báyé wọn jẹ́ débẹ̀.
Jòjò, that's my name. Torí ọ̀rọ̀ prince tó sọ yẹn. Àwọn guys ẹ̀mí kò tẹ̀ láìkan, I just don't like them. Bó ṣe máa ń ṣe, bó ṣe máa ń tẹ̀lé bàṣubàṣu, tó máa ń ṣe yàmàyàmá, tó bá ti dé club yẹn mi ò tẹ̀ gbà tiwọn rárá. Wọ́n mọ̀ sọ́ọ̀sì owó wọn gan-an, kò sẹ́ni tó yẹ ọkọ̀ máa ṣe yàmàyàmá ni.
Bí wo bí wo bí tó bá ti fẹ́ gbé nǹkan kan jáde ló máa máa mú nǹkan kan tí ó sì nú nǹkan kan jáde o. Bọ̀sùn, báyìí kí n láì fún ẹ. O mọ̀ pé ìní ni náìtì àwọn prince.
Pé ọ̀rẹ́ ò mọ̀ kéèmì ń lọ wú ṣó yẹn, ibi tó bá ti wà, mo máa fẹ́ jọ, má bínú mi lè bá yín lọ. Ṣé o máa lọ lálẹ́ yìí náà àbí?
Àgbà tó sì lọ.
Ṣé o fẹ́ láti jẹ́? Let me go see. Go, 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 go. Mo ti kọ́kọ́ fún ẹ náà. Tó ṣayé wá rí ẹ yìí, ọmọ ẹ̀. Ọmọ ọjọ́ àti mọ̀ ọjọ́. Jẹ́ kí n máa gbọ́ ẹ láti wájú jọ. Mo ti débi tí màá kú sílé yìí. Yé! Baby, it's room already.
Oh, okay.
You sure? Kí ni kọ́kọ́ bá náà? Kí ni kí fún ẹ? Mo ní brandy, mo ní juice.
Maybe juice.
Oh sure.
Yeah.
Mo ní brandy. Mo ní LSD now.
I'm okay with juice.
Are you sure?
Yeah.
Baby, má bínú. Jẹ́ kí n sáàbù.
Baby, ọmọ kan tó ṣẹlẹ̀ nígbà tí màá jẹ tàjọ ń chat lórí Facebook yẹn, tàjọ ń sọ̀rọ̀ tó reply, ọmọ tí mo rí picture ẹ̀, mo rò pé bóyá o discard fún mi. Ṣọ̀run kí ẹ̀yin obìnrin ẹ̀gbọ́n gan ẹ̀kọ́ lọ ẹ̀ ní fine tó picture tó máa fi sórí kíní, but nígbà tí mo wá rí ẹ first time tí mo rí ẹ sìn mẹ́ẹ́, mo like ẹ tí ṣe rí ẹni, mo like ẹ, mo kó ẹ jẹ gan.
Really?
Gbà bẹ́ẹ̀. Mind you, jẹ́ kí n sọ kankan ẹ̀ sìn. Máa rò kò máa lọ lélẹ̀ ni o, won't go home today.
Like, mo lè sùn síbí báyìí. Mo lè sùn síbí báyìí ni mo sọ.
Baby, má ṣe bẹ́ẹ̀ yẹn fún mi náà.
Èmi àtàwọn ọ̀rẹ́ mi lájọ wá, so mo ní lè sùn síbí báyìí. Mo dágbére fún wọn pé màá sùn síbí.
Oh.
Mo ní láti lọ sí.
Mo dín nǹkan, mo dín nǹkan. Ah, baby, wẹ́, kí ló fẹ́ jẹ? Má sọ kankan. O máa mọ nǹkan tó máa ṣe fún mi sìn. O máa lọ sí inú kitchen yẹn, o máa lọ prepare anything tó bá fẹ́ jẹ, o ti gbọ́. Baby, are you okay?
Kò sí nǹkan kan.
Ah, kí ló ṣe é? Mo díẹ̀ sí.
Don't worry.
Baby, kí ló dé?
Inú mi.
Ah!
Ah,
Ẹ̀sà.
kí ló fi ṣe?
Ìgbà kò sí ọkọ wá kí mi ni.
Ah, Bọ́lájí, ọmọ yìí ti kú.
Kò lè kú ká ẹ̀jú mi.
Wá wá ọ̀dẹ̀.
Bọ́sà,
Ibo ló lọ?
mo fẹ́ lọ ọlọ́pàá ni.
Ha! Ọlọ́pàá.
Bẹ́ẹ̀ni.
Ó kàn ní kọ́lọ̀ bàbá yín lásán ni, ó lọ́pọlọ tí bàbá yín ní. Ó máa gọ̀ ọ́, ọmọ gọ̀ ẹni kó máa kú. Kí ló pọ́ ọmọ bí òṣà gọ̀? Ó fẹ́ lọ ọlọ́pàá.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀wọ̀n ló máa kú sí.
Ah, ẹ̀wọ̀n kẹ̀, ah, yé.
Ẹ̀yin bá pààyàn kọ́ kí ló fi ń ṣe?
Ah.
Ó máa pa ẹ́ ni. Ṣé o fẹ́ ṣẹ̀wọ̀n? Ṣé o fẹ́ kú? Ṣé tó pa ẹ́ gbọ́ ibi oúnjẹ? Ẹ tó bá pààyàn wọ́n máa pa ni o.
Ẹ̀mí ìgbé kò ní sí problem.
Kò ní sí problem. Àìjẹ́ bẹ́ẹ̀ wọ́n máa pa ẹ́ ni o. Ó yá gbé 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 gbé. Wọ́n máa gbé báyìí. Gbé nìṣó ń sàlẹ̀. A máa lọ wábi jù sínú.
Ẹ̀mí ìgbé kí n gbé.
Gbé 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 a máa lọ jù dànù.
Ah, bàbá. Ah. Júmi, má ṣe báyìí náà, jọ́ náà, Júmi. Ah, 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 Júmi. Ah. Ah, Júmi. Ah.
Àlèmọ̀lẹ́
Ah, Júmi, má ṣe báyìí. Ah, Júmi, ẹ̀mí kì í pọn gbé lọ sa.
Gbé nìṣó kó kó jẹ́ ká lọ jù kiri dànù.
Ah, má ṣe báyìí náà. Júmi, ah, má ṣe báyìí fún mi náà. Ah, Júmi.
èrò ọ̀nà tójú sùn.
Ah.
Ọmọ gan ni kó má kú.
Ibi kọ́ mọ̀mọ́ fílẹ̀ mi.
Sórí jẹ́ kí n sọ fún mi. Ata kéré lóòótọ́, but ọkọ̀ ojú ló ń ṣe o. Ẹ má jẹ́ kí a fojú kékeré wo ọ̀rọ̀ ìlú tẹ̀ ń sọ yìí. Lóòótọ́ nínú kingdom yìí, òun ni ìlú tó kéré jù. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń pariwo ìlú títí wa gangan tó jó níyan rè, orúkọ lásán nìyẹn gbé lórí, kì í ṣe irú ẹgbẹ́ títí ẹ o. Ok, jẹ́ kí n sọ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń bẹ̀ fún wa. Ọba wọn ti wà Jansen, ó ti lé ní 20 years. Tí mo ń bẹ̀ sọ̀rọ̀ yìí, wọn ò tí ì tú ẹrú tó ń jọba mi. Ta ló lè tẹ̀rí sí? Ta ló tó bẹ́ẹ̀? So ìlú yẹn lè wá kàn rò pé kẹkàn gboríwọ̀ just like that.
Prince, Prince, gbọ́ mi dáadáa. Ọ̀rọ̀ owó là ń sọ yìí, owó, owó, owó. Ah, Prince, sórí kò dìgbà tó ṣe ìròyìn ìlú yẹn bó ṣe tó káwa gan tó débẹ̀ yẹn ń tójú rí. But tó important ni pé èrè tá a rí bẹ́ẹ̀, iṣẹ́ tá a rí yẹn gangan tá a fẹ́ gbé yẹn gangan. Prince, ọlọ́ngbọ́n tá a bá ti pé àṣìṣe yìí mọ́ because àwa gan máa ní ìnáwó owó tó yẹ pé àlè lọ́tọ́ tá a máa fi kú. Tí a bá lè ṣe lóko sí owó ní Prince, torí ẹ̀rọ lọ́n ṣe fi ẹ́ kẹ́rù mi. Ṣí ọpọlọ ẹ lẹ̀, ọmọ ọba nìwọ, kí la lè ṣe, kí lọ́nà àbáyọ tá a fẹ́ fi rí gbé dá sọ.
Ọ̀rẹ́, ṣé ẹ lè ṣoore kan fún mi?
Àwọn ẹ̀nà tó bá ti jẹ́ pé òun lọ́nà àbáyọ.
Ẹ ṣe count me out.
Èèmọ̀lẹ́ yìí o, ó máa ṣe
Kí nǹkan tá a wá ń ṣe sọ̀rọ̀ ẹ̀gbọ́n mi báyìí? Àbí ṣé bẹ́ẹ̀ ṣe máa máa wò ó níwọ̀n ni?
Ṣé wà ó dé disappoint me. Ìwọ náà rí gbogbo akitiyan mi lórí ọ̀rọ̀ Bọ́lájí. Gbogbo àwọn tó yẹ kí n rí pátápátá ni mo ti rí. Mo ṣẹ̀ṣẹ̀ bá lọ́ọ̀yà sọ̀rọ̀ tó ń sìn mo wọlé.
Gbogbo àwọn ọlọ́pàá tó wà ní in charge, gbogbo wọn ni mo ti rí. Àwọn warders kan tó wà ní in charge, gbogbo wọn ni mo ti rí. Wọ́n má bàa lè fìyà jẹ níbi tó wà. But Bọ́lájí gan ò help issues. Kò ran àwọn tó ń ṣe investigation ní ọwọ́. Tó bá continue láti máa sọ mi ò mọ̀ ń pa ẹ̀, mi ò mọ̀ ń pa ẹ̀ tó sọ yẹn, kò help èmi gan. Lọ́ọ̀yà ń jẹ́ kó yé mi pé tó bá lè jẹ́wọ́ fẹ́mi gangan, at least akínmọ́jẹ́ bàbá fún yín fún. Tó bá lè jẹ́wọ́ ìṣẹ̀lẹ̀ yẹn, a mọ̀ bá ṣe máa tó tó jẹ́ pé a máa lọ láti ilé lọ sí court. But kò jẹ́wọ́. Kí ni mo fẹ́ ṣe? I'm trying.
Daddy, ṣé you no trust bọ̀dá mi mọ́ ni? Mo mọ̀ pé kò lè pààyàn, ẹ jẹ́ pé kò lè dá pààyàn ọ̀nù ilé, á wá pọ̀ dídí èèyàn. Ẹ̀dẹ̀ mọ́ pé ẹ̀yìn nìkan lẹ kò fún wa ní bàbá báyìí.
Yes, tòótọ́ ni mi mo kò fún yín ní bàbá. But gbogbo nǹkan tó yẹ kí n ṣe náà ni mò ń ṣe. Gbogbo ọ̀rọ̀ ìlànà tó yẹ kí n rìn náà ni mò ń rìn. Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo jẹ́ daddy yín fún? Ó dá kí ni nǹkan tí ẹ gbé gbogbo property bàbá yín lé mi lọ́wọ́ fún tí mi bá lè dúró sí yín gẹ́gẹ́ bí bàbá? Nǹkan tó bá ń ṣẹlẹ̀ sí yín, èmi ló ń ṣẹlẹ̀ sí. Adéṣẹwà, you are my daughter. Bọ́lájí is my son too. Kò sí anything tó bá ń ṣẹlẹ̀ sí yín, èmi ló ń ṣẹlẹ̀ sí. Tí mi bá lè ṣe, mo disappoint yín nìyẹn. Adìyẹ mi ń làágùn, irun ara ni ò jẹ́ ká mọ̀. I'm trying my best. Oh,
Bẹ́ẹ̀ bá mi wá nǹkan ṣe mi fẹ́ kí ẹ̀gbọ́n mi lọ sẹ́wọ̀n, ẹ jọ̀ọ́.
Adéṣẹwà mi, come on, stand up, dìde, dìde. Ṣórí Adéṣẹwà, you are my daughter. Eh? Bọ́lájí is my son. Anything tó bá ṣẹlẹ̀ sẹ́yìn méjèèjì, èmi gangan ló ń ṣẹlẹ̀ sí. Tó bá rí bó ṣe ń sọ̀rọ̀ mi ń gbòòrò ń sìn, èmi gan ò like ẹ̀. Ó ń fẹ́ mi gan ní. I don't know. So just stay calm. Máa wò ó. Àwọn ìgbésẹ̀ tí mò ń gbé, ìwọ náà máa rí láìpẹ́ láì jìnnà. Ọlọ́run máa gbàdúrà wa. So that's my job.
Nítorí wípé àbóyún tí ó mọ̀ṣù kò mọ̀jọ́.
Hello, Bọ̀sùn. Má kúrò nílé náà, mo máa rán ọmọ ọ̀dọ̀ mi wá sí i. Ẹ ó máa wá, ó máa sáré wá gbà lọ́wọ́ ẹ̀. Ó tún ti bá mi fi kún. Thank you, darling. You know I love you like ọ̀kan ayé. Ó ṣe ọkọ mi. Ó ṣàmọ́ ọmọ ọ̀dọ̀ mi yẹn. Ẹ ó máa wá gbà ń sìn. Ó ṣe, ó ṣe, ó ṣe. Ẹ dúró ná. Kí ni ìwọ ń ṣe lọ́wọ́? Kí ló fẹ́ fún mi ṣe? Dúró lọ, ṣọ́ fi ẹ̀bà ṣí ẹ ni. Wàá jẹ̀bà láàárọ̀, wàá jẹ̀bà lọ́sàn-án, wàá jẹ̀bà lálẹ́. Ìgbà wo lẹ̀bà òní wù lórí ẹ? Ò rẹ̀ ní sáṣọ̀ náà. Ó lè ṣì. Ó ṣàmọ̀bọ̀ sún boyfriend mi. Ẹ máa bá mi lọ sọ́dọ̀ ẹ̀ fún. Ó máa bá mi kó owó kan fún ẹ. Tó bá dẹ̀ ti kó fún ẹ, tó má jáde kọ́kọ́ kó máa bọ̀ ń lé straight. Ó ti gbọ́. Ẹ wọ́n bí ọ̀rọ̀ kò yọ owó ọ̀kadà bẹ́ẹ̀ ò sí o. Tó bá wọn èkó jọ́ ìdílé kò kàn mí o. Ó yá. Mo mọ nǹkan tí mò ń sọ o.
Àǹtí ẹ trust me now.
Ó lè ṣì ẹ̀bà.
Ó ya wèrè ni, orí ẹ̀ burú ni. Ó mọ nǹkan tó yẹ kó sọ fún mi sìn bó ṣe kọlù mí àbí. Wo má gbìyànjú ara gbẹnu dákẹ́ láyéláyé ẹ. Kí ni mo sọ fún ní ẹ yí àtàyí ẹ. Jẹ́ tó bá tún kọlù mí bẹ́ẹ̀ wò wáyé ìta ni ẹ mo rò pé lórí burúkú ni ẹ. Ṣọkùnrin gbẹgbẹ ló pè mí ni. Ṣé irú ọkùnrin tó máa halẹ̀ mọ́ ló pè mí ni? Èmi máa bá ewì kankan, máa bá ewì kan kú ni. Bẹ́ẹ̀ ta ni mí.
Ọ̀dọ́ náà mò lọ sí ẹ̀. Ṣé ti gbọ́? Pé kí ni?
Pé wọ́n ti dẹ́jọ́ bọ̀dá Bọ́lájí ẹ̀gbọ́n ṣe wà.
Ọ̀ ìyẹn ò máa ń ṣe new news o.
Kò ń ṣe new thing, àkójọ wà ń bẹ̀ ní ojú wa báyìí náà dá ẹjọ́ yẹn ní court.
Wọ́n lẹ́wọ̀n ọdún 7 kan lọ́jà fún mi.
Bẹ́ẹ̀ ni o, pé ìṣẹ̀lẹ̀ gangan nìyẹn wo, ọ̀rọ̀ yẹn ní agbára.
Kí wọ́n lè lérò padà ṣe sí kí ló fẹ́ ṣe? Kò sí nǹkan tí ìwọ tàbí òun tàbí lọ́ọ̀yà tó dájọ́ tó lè ṣe sí. Wọ́n ti dá ẹjọ́, wọ́n ti dá náà nìyẹn. Tá bá tẹ̀ ní ká appeal gan, the same thing náà ló máa jẹ́. So the only thing tí mo rò pé a lè ṣe ni pé ká máa gbàdúrà pé iye ọdún tó dá fún wọn, kọ́lọ̀ ń jẹ́ kó pé láyọ̀, kọ́ dẹ̀ ṣe kí ni, kọ́ jáde láyọ̀, kó wá bá wa. That's the only thing lọ.
Bó bóyá sọ yẹn náà ni, kò sí nǹkan tá a lè ṣe sí àfi ká máa gbàdúrà, ká máa gbàdúrà pé ètè bọ́ nú ẹ̀ àì 7 years yẹn kó dàbí ọ̀la, kó ètè dé kó tá a lè ṣe náà nìyẹn.
Ṣé wàá máa lò ó? Awákùnrin nìkan lé.
Àwọn jáde lọ jẹ́jọ́ máa lọ́gbà ẹ̀.
Jọ̀wọ́ dúró, sọ fún mi, ṣé bí bọ́sùn ṣe máa dẹ̀wọ̀n 7 years ní kẹ́ni máa jókòó tó máa wò? Dúró náà, ṣé ẹ̀ lè lọ àbí ni?
Ṣòro jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Kì í ṣe pé kóun wà ká lọ àbí, àmọ́ ẹni tí wọ́n mú gẹ́gẹ́ bí bàbá, àtìgbà tí wọ́n ti dá ẹ̀wọ̀n ọdún 7 fún Bọ́sùn, ó ní ò ti rí anything ṣe sọ̀rọ̀ ẹ̀. Àwọn tí a tún wá gbé ọkàn sí pé bóyá tá a bá súnmọ́ ọmọ assist wa láti appeal fún Bọ́sùn, àwọn prince ẹ̀ṣá mọ́.
Ọmọ prince dáadáa.
Ṣàdédé la gbọ́ wípé àwọn náà tún lọ jírí gbé. Ẹ wo bí mo ń bá yín sọ̀rọ̀, àwọn prince ti kú.
Irọ́.
Ti kú. Wọ́n ti kú. So kí la wá fẹ́ ṣe?
Ṣé bọ̀dà bọ̀ tún ṣe máa sun 7 years imprisonment lélẹ́yìí tàdé níbi kankan ṣe sí?
Àbí
Ẹ jẹ́ ká ṣe sí báyìí.
A ṣe. A ṣe. Ṣùgbọ́n òun rèé o, àsìkò ṣe wà tá a bá rí nínú owó tó lè help tàbí láti gàdá owó jọ káàbẹ̀ fún Bọ́sùn. Gbogbo wa ló ṣe fún, ó ṣe fún wọ, àìmọye ìgbà ló san owó school fees wọ. Bẹ́ẹ̀ ni lifetime tí wọ́n fẹ́ round out, Bọ̀sùn ló ra, ó níye tó ra o. So tí àwa náà bá ṣe léyìí fún un gẹ́gẹ́ bí oore, kò tí ì pọ̀ jù.
Ṣé owó ló fẹnu pè bẹ́ẹ̀ yẹn? Ṣé owó tó yẹ pé àwọn ìyá wa, owó àkàrà, owó òdòdó náà fún wa lọ sí sùkúl, ṣé náà la fẹ́ mú la fẹ́ fi lọ àbí?
Wà ní.
Kí ni wọ́n ń ṣe?
Ó ní kí wọ́n bá òun máa ṣọ́nù lé. Bọ́ ó yẹ kẹ́ ti débẹ̀ yẹn náà. Ẹ̀ pace yẹn ti pọ̀ ju 3 days nọ́mbà fún yín.
Hospital èmi náà ń lọ. Owó tí doctor béèrè, wọ́n náà mọ̀ kí ṣó kékeré, ó náà mọ̀ run helter skelter kí ni arrange.
Ah, máa ṣe ẹ wo, by all means kí ẹ mú bẹ́ẹ̀ ṣe máa wáwó yẹn lọ́nà kan náà.
Sọ̀rọ̀ kí ló wà bá mú?
Ó ní kí bá òun máa ṣọ́nù lé.
Mr. Tobi, kò yà ẹ́ lẹ́nu pé mo ní kó rí mi?
Ó surprise mi pé ẹ fún mi ní urgent call, but mo gbọ́dọ̀ ọ̀nà yín tí ọmọ yín sáré ń bọ̀.
Iṣẹ́ kan ni mo fẹ́ gbé fún ẹ. Tó bá dẹ̀ lè bá mi ṣe perfectly without leaving any traces, a jọ pay àwa méjèèjì. One, kó tó bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, màá fún ẹ ní ₦1 million.
₦1 million?
Yes, ₦1 million. After tó bá tó wá parí iṣẹ́ yẹn perfectly, tó dẹ̀ ṣe báyìí, màá fún ẹ ní another ₦1 million.
Making ₦2 million.
Yes, making ₦2 million.
Chief, what is the job all about?
Nǹkan tó simple ni ọ̀rọ̀ lórí ọmọ mi tí gbogbo yín mọ̀ bí ọmọ mi tó wà ní custody yẹn.
Bọ́lájí.
Bọ́lájí Ṣóyọ̀ǹbọ̀ tí gbogbo yín mọ̀ lọ́mọ mi tó wà ní sáyẹn.
Well, à ń tọ́jú ẹ̀ according to your order.
Tó ni bẹ́ẹ̀ tó ṣe máa tọ́jú ẹ̀ dáadáa jù bẹ́ẹ̀ lọ ni mo fẹ́ make arrangement fún.
Okay.
Mo fẹ́ kẹ́ ẹ bá mi tọ́jú ẹ̀.
Bọ́lájí. Ọmọ yín.
Yes. Ṣùgbọ́n bí mo fẹ́ nìyẹn. Tó bá dẹ̀ lè ṣiṣẹ́ yìí perfectly without leaving any traces, tó dẹ̀ lè ṣe báyìí fẹ́m anybody ò mọ̀ kankan pa ẹ̀, ó jọ máa pay àwa méjèèjì ni. Bí mo ṣe
Kọmíṣánná ayé
Mọ̀ yẹn jù.
èèyàn ni ẹ, ìwọ gan mọ̀ èèyàn.
Ó pọ̀ jù.
How was every other thing? Yes.
Ẹ Portable, mo ti ní ìṣòro tí ẹ̀yin English language tẹ máa ń pè ní problem.
Problem? No, not problem. Problem six. Say it.
Problem six.
That is it.
Problem six. Problem six.
Problem six.
Thank you. Mo wá wò pé ohun tó bá fi mú ọmọọba tó fẹ́ ṣọjọ́ bì, mo wá wò pé báwo mo ṣe fẹ́ gbọ́rọ̀ kalẹ̀, kí ni mo fẹ́ bá sọ tó máa gba tèmi.
Sórí irú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó yẹ o ò ní ṣe tiẹ̀ bí àwọn èèyàn tó kù ṣe ṣe wá jẹ́ kó wà difference ends.
Difference ends.
Yes, difference ends. Ìyẹn ni pé o fẹ́ jẹ́ kí tiẹ̀ kó yàtọ̀. Òyìnbó ni owó kọ́ mọ̀ pé òyìnbó ni mo gbọ́ ju ó mọ̀ ní òyìnbó ńgbà ta ló ní ilé tí mo ti ń ṣiṣẹ́, kò sí òyìnbó lónìí bí. Kéèyàn tó lè máa bóyìnbó ṣiṣẹ́, ó yẹ kó mọ̀ pé ọpọlọ ẹ̀ ó ń jà, òyìnbó wà ń bẹ gidi, kò sí pé bí á díẹ̀ tí bá sọ òyìnbó mi gbà mí báyìí, òyìnbó tó jẹ́ pé òun ló gbà mí sílẹ̀ gan, ó máa ń rú lójú.
Tí ò rújú.
Ó rújú fún òyìnbó eléyìí, ó rújú, kò ní rújú.
Ẹ báwo á lèmi ṣe máa wá sọ fún un?
Ó ṣe sórí people to come sí party yẹn.
People to come sí party.
Àwọn yẹn ní èrò, gbogbo èrò.
Àwọn èrò.
Àwọn èrò nìyẹn. Ṣó tiẹ̀ together.
Together.
Give.
Give.
Òun làwọn tó parapọ̀ tó fún ní nǹkan.
People together give làwọn tó parapọ̀ fún ní nǹkan.
Sórí tó bá fẹ́ fún ní tiẹ̀, ìyàtọ̀ tó máa fi sí tí mo sọ pé difference ends lẹ́ẹ̀kan. Ó yà sọ fún pé me.
Me.
Something.
Something.
Give.
Give.
Kò ní sẹ́wù èmi tí mo sọ òyìnbó tí àyà ọlọ́pàá ń já. Tí máa dún òyìnbó wọlé, ó máa ń ìgbà mi máa ń gbẹ́ni pé kí n ní kéèsì.
Kò rí ẹjọ́.
Ọlọ́run ọba ń gbọ́. Kí màá sọ ọlọ́pàá kákọ̀ tẹ̀ fèsì ara wa. What do you mean? What do I do? Who are you? Take me to police station. Put me to cell. I will go jail. Wọn bí re.
Kí ni ìtumọ̀ ẹ̀?
Wípé mo fẹ́ bẹ́ẹ̀ fa wàhálà o, wàhálà tí mo fẹ́ bẹ́ẹ̀ fa yìí o, ó lè jà sí kó lè jà sẹ́ni tí omi fẹ́ mọ́ o.
Ó ti parí. Ìjọ tèmi náà bá ti rí ọlọ́pàá tó fẹ́ bá fa wàhálà, màá kọ́ sọ pé you take me to cell. I go get.
Looking now, you go to kẹ̀kẹ́.
Okay.
Mujojo. Looking now, to kẹ̀kẹ́.
Look me now. Ojú mi ti rókun, ó ti rán sáà, mo sọ lọ́rin nígbà yẹn. Mo ti sọ far, you cannot help me, guy. You dey ask me how far my journey good now, but it is over. Àpò ṣáṣàmùrà, àwa náwó bó ṣe ń wà. Àpò ṣáṣàmùrà, ẹwà àwa náwó bó ṣe ń wà. Àwa náwó níbì kan, ẹ̀yin nájú níbì kan. We dey spend in the club everyday lójúmọ́ kan. Ẹ bá mi wá brandy kẹfà wọn lẹ́mú bílẹ̀ kan. Bí ṣe ń ṣe falafolo mo fi jọ ànábì kan. Àṣírí ẹ̀kọ́ kò ní tí lójú ewé bí mo ṣe ń jayé mi kò sẹ́ni tó lè yé so. Ẹ máa pa àdìgbògbò, máa pa kò lè yé wọn.
I want to forget the past, I know the days. I no go pretend say I know all I dey. So I go work it hard to make this up. I go jolly the bubble bubble everywhere I go. Looking now, to kẹ̀kẹ́, mujojo. Looking now, to kẹ̀kẹ́, mujojo. Looking now, to kẹ̀kẹ́.
See, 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 they call me Kode, miss me, me, me. I get money, you get money. My money is bigger than your money. Now where you dey when I dey hustle? You come here, you want chop my no.
Ẹ wá kí ló wá fún bọ̀ ìwọ ní wèrè gan náà wá tó ṣó ni.
Ọ̀gbẹ́ni, kí ló ṣe òjá wò?
Àrà lẹ̀ pa ẹ̀ ni.
Yẹ́nì sọ̀njọ́, kí ló ṣe ọlọ́run ìbí ṣíkó ring bí Nokia ṣàlàyé kọ́ bá ṣọ̀bẹ ló fún ní ìgboro.
Look at this guy, who be you sef? Wá sọ òun ṣàwèrè ni, ṣó sabi, no sabi mi.
Ó mo ti mọ̀ kó tó ṣe náwó fún èmi.
Who be you sef? Ṣó mọ̀ tó bá ẹ̀ sọ̀rọ̀ ni? Aláìwá kí ló ń ṣe ẹ̀ wá ṣe wá ẹ̀? Ṣé ẹ wá sí sígbà títí wà lórí ilẹ̀?
Wà ó bí kò ní ìdí kó bá a sọ tí ìwọ̀n ìwà náwó rí kò ní ìdí kò ṣe tó bá.
Aláìwé ṣọ́ wèrè ṣá. Ó yà wèrè ní.
Bàbá, ó ga gan o. Lánàá bẹ́ẹ̀ ni ṣá, ọ̀bọ ṣìbọn yẹn wọ́n pìlẹ̀ bẹ́ẹ̀ lánàá. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ owó lẹ̀ lọ́wọ́ ẹ̀ ní wà láìpò fún wọn ṣá. Mo jẹ́ mo gbọ́ tó yẹ pé bọ̀bọ̀ AY producer ló wà lẹ́yìn rẹ̀. Ó ga gan bàbá, ó ga gan o.
Wà á máa kí ló ṣe yẹ? Ṣé mi ló ń bá sọ̀rọ̀ tó kọ̀ lọ́wọ́ ọ̀hún tirẹ̀?
Àbẹ má bínú, mi ò ti gẹ̀, ṣe ti gbọ́, mi ò ti gẹ̀.
Ṣe yá jókòó jókòó. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ṣé orí pé bọ́ọ̀lù bọ́ọ̀lù ṣọ́ra méjì náà máa yé ni wọ́n ó ti yẹ. Even AY producer tó ń sọ gà pàápàá ó ti yẹ AY producer tó ń sọ ọmọ ayé làwọn méjì ọ̀rọ̀ wọn ṣòro àkànlẹ̀ máa lè ṣeun tá a máa lè ṣeun ó ti yẹ nǹkan kékeré la máa treat wọn. Yíyà ilẹ̀ àfúnni ló ń jẹ máa wo bẹ̀ irúmọlẹ̀ ńlá àbẹ́yàn I no tell anybody o but I try you àbá kí ló dé ojú ìkọrẹ lọ́wọ́ ni.
Ó ṣe nọ́mà báwọn Ọlọ́run.
Ìgbà kí ló ṣẹlẹ̀?
So àwọn Yorùbá sọ pé àìní lẹ́nu nínú ọ̀sán.
Àbá ibà fani gbólóhùn, ibà fani gbólóhùn.
Ìyá kan jẹ
Níbo?
Ọlọ́run ẹgbẹ́ lábọ̀ tàmà mi. Ṣùgbọ́n wò pé báwo ni mo ṣe máa ní irú ìwọ tó jẹ́ pé bọ́ọ̀ ní ara tí ìyá kọ̀ọ̀kan máa jẹ tó lè máa lọ bẹ́ẹ̀. So ní àná ọ̀rẹ́ àbúrò mi yìí ni wọ́n ní wọ́n jọ wà club kan lánàá. Etí ń dùn wọ́n tó lè explain mi.
Playboy bàbá. Nǹkan tó lọ ń fọ́ ní ètò lọ ń ṣẹlẹ̀ ń gbòòrò tí mi ò rí irú ẹ̀ rí. Ṣé your step Playboy? Now a wà ní club lánàá ni. So bá dẹ̀ yé ń ṣayé lọ kò dẹ̀ pẹ́ lọ́mọ àtìrín kan wọlé àtàrà tínrín tínrín tààrà àgbà tó bá dẹ̀ dé ló bá dẹ̀ sọ pé kíní kan tó wà ń ṣayé fọ́mọ ẹlẹ̀ ọmọ tó káyé jẹ́ á dẹ̀ ṣayé fún. From there ká tó wí ká tó fọ́ ó ti ṣe kíni ó ti bógò lórí pàdí mi tá à ń sọ yìí.
Àwọn àdúgbò wo ni iná gbóló ti ṣẹlẹ̀? Aláyé gbóló ti ṣẹlẹ̀.
Lọ́wọ́ yà ọjọ́ wọn ṣèkónà bẹ́ẹ̀ ló ti ṣẹlẹ̀ ní
Ṣé wọ́n mọ aláyé ni?
àná fọ́n ìdè bọ́ owó jẹ́ ayé o, àwọn ilé ìtẹ́jú ayé mọ́lẹ̀ ọ́fíìsì lọ́nà tí
Aláyé mélòó ni wọ́n?
Èmi ò tiẹ̀ sí bẹ́ẹ̀ mi lè mọ iye wọn.
wọ́n lọ ga wá ni o, ọ̀gá ara wa gan, mo bá wọn fọ agbára mi ògbé òkè
Sórí òmò kan tẹ́mi fẹ́ kó ṣẹlẹ̀ ní ìsìn báyìí. Mo fẹ́ kí nǹkan bàjẹ́.
Kó bàjẹ́ rárá o.
Kí nǹkan dà Ẹyẹ Kẹ́mi sùn.
Kó tán.
Ẹ mọ̀ pé tó bá yẹ tó owó ni ó wà nílẹ̀. Ẹyẹ Kẹ́mi sùn.
èyí ló sẹ́, èyí ló sẹ́, èyí ló
Playboy,
Bàbá
sẹ́.
Playboy, ẹ bà nǹkan jẹ́.
bàbá
Ẹ fi ẹlẹ́ gbà yẹn.
Playboy, ẹ bà nǹkan jẹ́.
kí bá kan jẹ́, kí bá kan jẹ́, kí bá kan jẹ́.
Ẹ jẹ́ kí nǹkan ẹ jẹ́ ayé bó ṣe ẹ ṣe wéré lọ dáadáa mi. Ẹ̀mí mi gbé.
Ṣé ẹ ti rí?
Ẹ̀mí mi gbé.
Bó ṣe máa rí rèé o.
Let's go.
Ká lọ.
Ó ní ká máa lọ. Ẹ kò síwèé ká máa lọ. Ayé mi.
Àbá kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí? Kí ló ṣẹlẹ̀ báyìí?
Yéè, má parí, má láàjú ẹ̀. Ṣó ti ẹ̀? Má láàjú ẹ̀, nǹkan máa bàjẹ́. Ẹni tó wáyà láyé ńlá yóò mọ yóò ní. Àwọn ọmọ ló ṣe ẹ̀.
As e dey go, as e dey come, everybody know how that count. Bado.
Abáfẹ́ ó yá àwọn eléyìí sọ̀rọ̀ Bọ́lájí ẹ̀jẹ̀ ló sì lọ sí àwọn ọ̀gá Ọlọ́run ọ̀rọ̀ tó sọ̀rọ̀ àdìgbòrò ẹ̀gbá as e dey go anywhere.
Ara ẹ wà, kí ló mú ẹ? Mo ló ń kí ẹ, ọlọ́run fi mi láì sìgá ò bọ̀ mi lọ́wọ́, kí ló ń ṣe ẹ gan-an? Wà á pọ́nlé dèdè ara fẹ́. Ó ti yẹra kọ́ńtà kó jìnnà sí láfi, kí ló mú ẹ? Tí bá pọ́nlé mọ̀ pọ́nlé ni. O ní òye jẹ́ sàmà táwọn àkìtẹ̀, mo jẹ́ sàmà táwọn àkìtẹ̀ mi ni, kí ló fà gbòòrò yẹn lọ.
Ẹ sọlọ burúkú nìyá ẹ ni. Ọlọ́run pariwo bí China phone, original Nokia lè mi. Tí yẹ kó bá tọmọ la ké máa fi kẹ́rù ni. Àwọn olófo ni ẹ ṣá, èmi playboy.
Aláì playboy farabalẹ̀ náà wà lórí tàtí àwọn àlùtà tiwa kí ló fà fọ̀rọ̀ lẹ́nà tàtiwa kí ló ṣẹlẹ̀.
Wá ta ni? Òní dá fún ìyá ẹ.
Irọ́ ni, kí ló ṣẹlẹ̀ ìyá farabalẹ̀.
Sọlọ burúkú ni ni. Mo fẹ́ bí ẹ gan pàápàá. Ìwọ náà ọmọ ẹ̀gọ́ ló lọ làgọ́ mọ́ rẹ̀ pàdé mi lórí. Ìyẹn mo fẹ́ bí ẹ.
Ẹ wo bàbá, kí ló happen náà? Ẹ ń bẹ́ẹ̀ wà, ẹ̀yin lè fáwọn ilé ìláyè. Kọjá kó fi síwájú in first instance, olúwa fi ń kẹ́yìn. Ìlàkàyè tó yẹ kó lò tẹ́lẹ̀ ojú wájú bàbá yìí. Wà á bẹ́ẹ̀ lọ́wọ́ mi pé kí ló ṣẹlẹ̀, máa explain fún ẹ, máa kí ẹ lọ́wọ́ fi mi gara ẹ̀ wọ́n ní gara tó kì í wájú òru. Kí ló ń ṣe ẹ? Ara ẹ wà, ọmọ tó ń sọ yìí ó jẹ́ ju mi ni. Mo lè ṣe kí ni mo ní kó dá sílẹ̀.
Àṣírí náà ó bẹ́ẹ̀ ni náà, irú ọmọ ìkéré yẹn, Ọlọ́run bẹ́ẹ̀ sí sẹ́mà mi wẹ́rẹ́ throw it go straight.
Àbọ̀lọ́ burúkú ni ẹja tí kò máa sọ̀rọ̀ jáde lẹ́yìn. Ìjà fún ẹ, irú ìjà sọ pé ẹ.
Yeah, the chief. Yeah, mo ti wà ní area yẹn. I see, I see. Ẹ má pè má dódò. All right.
Mr. Tobi, perfect finisher. I trust you. Lórí rí ẹ mo pé iṣẹ́ ti ṣiṣẹ́ ti.
Mo ti parí iṣẹ́ yẹn bẹ́ẹ̀ ṣe order mi and I left no trace. I did a very perfect job. So mo ní kí n wá gba balance.
Ẹ ó dà. Coded.
Sir.
Wà wá lọ sínú mọ́tò. Briefcase tí mo prepare sínú boot yẹn.
Black, yes, sir.
Black ó mọ̀ ń pa ẹ̀ náà. Ó yá lọ bá mi gbé wá sódà tá a lè fún ní ẹyọkan tó kù. Ó yá, ó yá, ó yá, lọ gbé wá. Brother. Star motion. Star motion. Motion. Ẹ wàá ṣeré. Tí wọ́n prepare ẹ̀, bá mi fún Mr. Tobi kí wọ́n tó gbé owó ẹ̀ dé. Ta ló yìnbọn? Má yìnbọn, má yìnbọn, mi ò sá lọ, mi ò sá lọ, mi ò sá. Mo ti gbà ẹ, mi ò sá lọ sẹ́yìn ìwé, má yìnbọn yẹn o, má yìnbọn o, ẹ mi ò gbọ́dọ̀ kú ní sí o. Mo ti kọ, àní mo ti kọ, mo cooperate. Bọ́lájí. Mr. Tobi, Bọ́lájí rèé.
Ó surprise in chief. Ó yà yín lẹ́nu pé tún rí Bọ́lájí.
Àwọn èwo lẹ ṣe? Ẹ ẹ̀ẹ́dẹ̀ ní jẹ́wé. Bàbá, lọ́dún kan tó màtàbúrò mi ṣe fún yín. Tá a mú yín jáde látẹnu gate. Tá a mú yín, tá a pọ́nìṣì yín, tá a gbogbo ẹ̀, tá a wẹ̀ fún yín, tẹ wà ókè, tá a mú yín wá sórí bẹ́ẹ̀ kẹ́ máa jayé ọba. Ẹ wá ní pé nǹkan tá a ṣe òde àbí. Ẹ wá rán mi lọ sí ọwọ́ ẹ tún fẹ́ pa mí àbí. Ayé yóò ní dà, ẹ ní jèrè. Ṣé bí ẹ tún ti pa àbúrò mi náà àbí?
The chief, ẹ má wà surprise, ẹ má wà surprise. Ṣé ẹ tẹ̀ ń wò yìí, olóore mi ni. Mi ò lè fi ọwọ́ mi ba nǹkan tó dáa jẹ́. Ó ṣe mí láàánú gan.
Officer Tobi, ẹ jọ̀ọ́, kò yé mi náà ní kí n béèrè, ẹ má bínú sir. Nígbà tí mo wà nínú yard ní ẹ̀ẹ̀kan, àwọn boys yẹn wá. Wọ́n ní pé ẹ̀yin lẹni pé kọ́ wa mú mi wá, pé kọ́ change aṣọ mi. A dẹ̀ wá nu mọ́tò ń sìn, a tún lọ mi mọ́ bí tá à ń lọ sir. Ẹ má bínú sir, ṣé wọ́n ti free mi ni sir?
Ó ń surprise ẹ pé after mo wà nílé.
Bẹ́ẹ̀.
Yeah, kò sí problem. A kò fẹ́ jáde ni. Dad ẹ wọ́n ní kí n mú ẹ lọ síbi kan
Ẹ jọ̀ọ́, ṣé kò sí problem sir?
for one or two things. A dẹ̀ máa padà. That's all. Kò sí problem.
Wípé kì í ṣe pé ẹ ti free mi.
No, time ẹ ò tí ì pé. A kàn fẹ́ jáde kó padà ni, kò sí problem.
Nítorí láti ìgbà tẹ́ ti wà ní leave, ẹ wò, mo miss yín jù. Gbogbo ẹ̀yin máa ń take care mi, tẹ̀yin máa ń control mi, tẹ̀yin máa ń fún mi lọ́rọ̀ àmọ̀ràn yẹn. Ó jẹ́ kí n really miss yín gan. Ọlọ́run á máa wà pẹ̀lú yín, Ọlọ́run á san yín lẹ́san rere sir. Ẹ ṣé gan sir. Ẹ jọ̀ọ́ sir, mo ti ń ṣàkíyèsí nǹkan kan látara yín kẹ́ tó lọ leave nígbà tẹ́ ṣì wà lọ́fíìsì. Mo rí pé ẹ kò máa wà mọ́dì ni, ẹ wà ṣẹ́rù rárá, kí ló ṣẹlẹ̀? Ṣé kò sí wàhálà kankan?
Sí any problem? Mi ò ní any problem. Ó kàn wà carried away. Ó kàn kò sí problem.
Àbí ṣé kìí ṣe financial problem ni ó ń ṣe yín? Nítorí ẹ má fojú kéré mi sir, nǹkan tó jẹ́ kí n fẹ́ sọ eléyìí ni pé àti ibì kan náà àti wọnú ara wa. Ṣé bí mo ṣe wà yìí, mo ṣì ní owó tó up to 5 million ní àkáǹtì mi. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, pé kí ẹ ní ìlówó ni, mo lè fún ní check, mo lè sọ bí tí ATM wà kẹ́ lọ withdraw owó any amount ẹ bá fẹ́. Nítorí mo wà ń bíbá yín lẹ́ ń take care mi, mo dẹ̀ ní láti ṣe ìrànlọ́wọ́ tèmi náà bá nípa fún yín sir.
So, nǹkan tó ń try láti sọ fún mi ni pé in case tí n bá ní financial problem, o lè assist mi, o lè fún mi lówó.
Ẹ wò, ẹ má bínú o, ẹ má wà embarrassed o. Mo lè ṣe, I can be of help sir. Ẹ jọ̀ọ́, ẹ má bínú bóyá ó lè bí yín.
Hello officer. Yeah, wá bá mi ní gate. Yeah, ayọ̀ wà ní gate mi ò tí lọ. Yeah, wá dá padà sínú ilé, wá return. But chief, ẹ sọ pé this guy is your son. Tó bá wá jẹ́ ọmọ yín, why tó wá fi wà sílẹ̀ tẹ̀
Ṣé sọ̀rọ̀ pọ̀ ń bẹ, èmi gan mọ̀ pé mi mọ̀ mọ̀. Nínú nǹkan Bọ́lájí, ó ní bó ṣe jẹ́, ó ní bó ṣe jẹ́. Ó ga o.
Ẹ sà, ẹ wá sà.
Kọ́lá, ẹ ṣé bó ṣe ń ṣe ilé ayé rẹ̀? Mo wà nulẹ̀ yín for more than an hour. Mi ì rí ẹ kó o gbẹ̀yìn wò. Ṣé bẹ́ẹ̀ ń ṣe jágajàga tí mi bá sí àrà nìyí?
Dájú kò rí bẹ́ẹ̀ sà. Mo gbé aṣọ fún bọ̀bọ̀ Àdìgún bá wà láyẹn ni kò lè bá mi ṣaṣọ mi, so mo wá lọ gbàlẹ́, mo wá lọ gbé fún Simona fashion designer.
Ló fi wá lọ for one hour. Ó dáa, mo ti rán àbúrò ẹ̀ sí ẹ o. Ẹ wo, 100,000 yẹn ó gbọ́dọ̀ tó yín náà for 2 weeks o. Kì í ṣe pé kò tún wò bóyá máa wá yọ mí lẹ́nu nìyẹn o. Ṣó máa ń sọ fún ẹ? Màá fún yín ní 100,000, ṣé kò tó náà for 2 weeks ni, for God's sake? Ìgbà tí mi tí ì sí ní position yìí, mo ṣàmọ̀ bá ṣe ń ṣe inú ilé yìí. Ah!
Daddy, ṣe rí 100,000 tẹ dárúkọ yẹn gangan, òun ló jẹ́ kí n rántí ọ̀rọ̀ tí mo fẹ́ bá yẹn sọ. Daddy, ẹ má bínú sà, I'm very sorry, daddy, ẹ má bínú. But daddy, kí ló dé tí ẹ lójú tí ẹ fi ń yan sà?
Yóò bá ìyá ẹ. Ọ̀rọ̀ tí ò gba inú ìyá ẹ ni ló ń bá mi sọ yẹn pé èmi ò mọ, mi ò mójú mi ìmọ́ra. Èèyàn ọmọ ìsìn báàlẹ̀ máa ń sọ̀rọ̀ jagunjagun jáde lẹ́nu.
Ẹ sà, daddy, ṣe rí.
Ẹ̀hẹ́n, tí ẹ dúró, tòótọ́ ni mo tiẹ̀ ti fẹ́ sọ. Wọ́n sọ wípé alaalẹ́ pé house 20 ni ẹ máa ń wà.
Daddy, ọ̀dọ̀ ẹ ti já sí. Àwọn 20 hotel, daddy, ó bá a gan, ó gara gan. Ṣé ẹ bá lè ṣe kan fún mi, daddy, ẹ kọ́ tẹ̀ wá lọ́jọ́ kan rábà ajá yín bẹ̀. Ṣé ẹ bá dé car wash ní ẹ̀gbẹ́ NNPC yẹn gangan, ní ilé epo NNPC yẹn, ẹ kò yà sí ẹ̀gbẹ́ yẹn báyìí. Ọdún ẹ sọ pé ẹ lọ sí house 20 hotel, wàhálà ìkòkò méjì òun nìkan ni family house ọ̀nà gara gan, daddy. Fàájì ni o ọlọ.
Ẹ̀jẹ̀ náà kí máa bá yín jayé disco, ohun tí ẹ gẹ̀ẹ́tì ara ẹ rárá.
Fi ọ̀rọ̀ àsúntì ẹ ká gbé yẹn lẹ́nu. Ẹ daddy, ẹ rí, mo lọ sọ́dọ̀ àfáà mi, ọ̀dọ̀ pásítọ̀ mi, babaláwo.
Daddy, wọ́n try jẹ́ kí n mọ̀ pé ẹlẹ́ni ló rẹ̀ ló sán ní. Wọ́n jẹ́ kí n mọ̀ pé ó máa tó dé pé kí n má dára mi láàmú fọ́rọ̀ mi ò ṣògùn owó. Daddy, Ọlọ́run ẹ̀ ti ṣe ìyanu. Ẹ̀yin lẹ̀ ń dọ̀lẹ̀. Daddy, ẹ̀ ń dọ̀lẹ̀ náà. Ẹ ò daddy, ṣé mo tó ṣẹlẹ̀? Ṣé rí àwọn ọmọ tí wọ́n pè yín, tí wọ́n gbé yín kúrò àtẹnu gate, tó gbé yín lọ sínú room, sínú AC, tí wọ́n sọ pé kẹ́ máa bá wọn take care of property wọn. Ṣé daddy, kò sí nǹkan méjì tó fà á o, ibi tí mo rìn dé ni o. Ìyẹn bẹ́ẹ̀ yẹn. Ṣé rí tó bá tó stage kan, àwọn ọmọ yẹn máa jẹ́ kó yé yín wípé àwọn ti capable, àwọn ti lágbára, ọwọ́ àwọn ti tẹ̀kú dà láti face property bàbá wọn. Daddy, kó máa jẹ́ pé ilé ìtẹ̀ ti kú yìí, ẹ máa padà síbẹ̀. Ẹ má yẹ kójú tì wá o.
And that sir, òbí wọn sọ pé àìsí ń bẹ wọn àwọn dá sí. And iṣẹ́ ẹ̀dẹ̀ máa wò, àwọn elédè Gẹ̀ẹ́sì wọn máa ń sọ̀rọ̀. Wọ́n ní opportunity come but once. Dad, tẹ́ bá ti gọ opportunity eléyìí, ó ṣeé ṣe kẹ́ ẹ̀ tún má rí eléyìí mọ́.
Daddy, àwa tẹ́ bí gan sef, àgbádùn yín. Àwọn ọmọ ọlọ́mọ rẹ̀ lọ ṣe bàbá fún. Ibi ìgbà yẹn ní ìsìnjọ́ ilẹ̀ tó sún gbẹ̀gbẹ̀ yìí. Nínú ẹ sọ̀rọ̀ daddy, ìjọ́ ilẹ̀ tó sún ìgbà ẹgbẹ́ yìí. Inú ẹ sì lẹ̀ ń sùn náà, ẹ wò ẹ ti fresh. Ẹ wò daddy, ṣé bí mo ṣe wà ẹ? Ṣé bí mo ṣe wà ẹ? Èmi tèmi o, èmi lèmi sọ o, èmi ò fẹ́ pa àṣẹ sí àárọ̀ mọ́. Mo ṣe ń gbádùn ayé mi láwọn sẹ́ńtì yẹn fẹ́ kó máa lọ bẹ́ẹ̀ ni. Ṣé daddy?
Kọ́lá, Bídèmí, ẹ surprise me o. For the first time látìgbà tí mo ti bí, ẹ believe pé ẹ sọ̀rọ̀ onílàákàyè àkọ́kọ́. But nevertheless, alátiṣe mi olùmọ̀ọ́mọ̀ ti ṣe.
Ọmọ yín ní pé kẹ́ ẹ pa wá. Lẹ́yìn náà yìí fẹ́ lẹ́yìn fẹ́ pa mí àbí? Ẹ̀ẹ́dẹ̀ ni wàá jẹ́rìí ọmọ yìí yẹ. Ẹ̀yin kankan ẹ̀ní tó bá ṣe ẹ̀ní jẹ́ pẹ̀lú àtẹ̀ṣe yẹ. Ayé yẹn á bàjẹ́.
Láà máa yìnbọn yẹn, mo sọ fún ẹ o. Ẹ máa kọ pé máa kọ pé o. Máa kọ àjọ ọjọ́. A sì lè sọ̀rọ̀ ń pa ẹ̀ Àbọ̀lẹ́sí. Ok.
Tó bá àti oníkànnà ìbọn tó bá lọ bí ìsàn àdá tí kí ló fẹ́ ṣe.
Mr. Man, are you Mr. Kola?
Yes, sir.
Fine. Afẹ́rẹ́ ní police station wa ni. Wẹ́ àwọn tí òun pé kán lọ bẹ́ẹ̀ kọ̀yà, wọ́n ti pa èèyàn síbẹ̀. Fún ìdí èyí, you are under arrest.
Ẹ sá ẹ
O ní láti sọ anything. Má try láti sọ anything torí nǹkan tó bá sọ nígbà yìí ló máa takò ẹ́ tó bá dé court. Just cooperate.
Ẹ bá mi sọ fún mi.
Don't worry.
Police station.
Ilé ayé, ọ̀rọ̀ ilé ayé, ilé ayé ooo, ọ̀rọ̀ ilé ayé, ogun malẹ̀ ní malẹ̀ níyàn, ìdùnnú ọjọ́ kan ṣoṣo, ìbànújẹ́ ayérayé, èyí ga jẹ̀mí mi lọ. Gbogbo ẹ̀ṣẹ̀ tí mo bá ṣẹ̀, ogun ọ̀run wá dáríjì. Ilé ayé